Arúgbó ọjọ́, àgbà ọjọ́, gbòǹgbò ìdílé Jésè, ẹlẹ́bùrú ìkẹ́, gbòǹgbò ìdílé Jésè, ẹ gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Ẹni mímọ́ tí ń jẹ́ èmi ni, ẹ gba ìyìn wa.
Àmín Jésù.
Àríro àlá, ẹ gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Ọlọ́run gbogbo ẹ̀mí ènìyàn pátá, ẹ gba ìyìn wa.
Àmín Jésù.
Àwa pàbírísẹ̀lá bí àpótí ti sẹ́yìn, Olúwa dáríjì.
Àmín.
Ó ní a kò lè rè kórí má mì. A ò lè wí àwíjàre níwájú rẹ̀ làwa fi ń béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ó yẹ dáríjì wá.
Àmín Jésù.
Lọ́run tó pọ̀ nípa àti agbára, ẹ máa bá wa lọ.
Àmín.
Àjíǹde ẹ̀mí sí wa.
Àmín Jésù.
Ẹ tú àwọn òǹdè sílẹ̀.
Àmín.
Ẹ fún wọn lálàáfíà.
Àmín Jésù.
Ẹ fún wọn ní ìdẹ̀ra.
Àmín Jésù.
Ẹ fún wọn ní ẹ̀mí gígùn.
Àmín.
Àwa béèrè fún ojú rere àti àánú yín. Àwa gbàdúrà fún gbogbo àwọn tó wà ní ìdùbúlẹ̀ àìsàn. Lórúkọ Jésù, ọba tó lómi ara àti ẹ̀jẹ̀, ẹni tí ń jẹ́ Jehovah, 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 Jésù Kristi ọmọ Ọlọ́run, Olúwa Ọlọ́run, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ó yẹ lọ wò wọ́n sàn.
Àmín Jésù.
Gbogbo àwọn kan tí ọgbẹ́ ọkàn ń dà láàmú, tí wọn ò lè bẹ́nikẹ́ni sọ, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ó yẹ lọ wo ọgbẹ́ wọn sàn.
Àmín Jésù.
Mo gbàdúrà lórúkọ Jésù, àṣẹ tí wọ́n gbé ẹni sàn, àṣẹ tí mú ìkorò kúrò nínú ayé ẹni, àṣẹ tí sọ ní dènìyàn, àṣẹ tí sọ ní di ẹni tó rí ojú rere rẹ, Jésù Kristi, ó yẹ sọ kalẹ̀.
Àmín Jésù.
Ẹ̀mí mímọ́ jẹ́ àrí ọ.
Àmín.
Nítorí pé a gbà ọ́ gbọ́ pé ẹ̀yin lọ́lọ́run, nítorí pé àwọn ò ní nǹkan míì tí àwa ń forí balẹ̀ fún. Gbòǹgbò ìdílé Jésè, ẹ máa bá wa lọ.
Àmín Jésù.
Ẹ jẹ́ ká rí yín.
Àmín.
Ẹ gbẹ́nu wa sọ̀rọ̀.
Àmín Jésù.
Ẹ fún wa létí ìgbọ́.
Àmín.
Ẹ fún wa láyè ẹgbàṣe nípadàbọ̀ ohun gbogbo.
Àmín Jésù.
Jésù ká wá yìn ọ́.
Àmín Jésù.
Orí bẹ́ẹ̀ kò yí padà.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín Jésù. Ìyá wa, bẹ́ẹ̀ ṣe ń gbàdúrà, ẹ mẹ́nu bà àwọn tó wà ní ìdùbúlẹ̀ àìsàn, k'Ọlọ́run kó mú wọn lára dá, ló jẹ́ ká máa fi wọlé pẹ̀lú ọ̀rọ̀ bàbá wa kan, gbajúgbajà làwọn náà, wọ́n ń ṣe tíátà, Ọ̀pẹ̀bẹ́ náà ń pè wọ́n. Bẹ́ẹ̀ ni bàbá yìí ti wà lórí àìsàn fún wọn, ó ti kọjá ọdún kan báyìí. Àmọ́ ohun tó yani lẹ́nu ni pé wọ́n ní wọ́n ti ṣe series of tests ní hospital, àmọ́ wọn ò rí pàtó nǹkan tó ṣe wọ́n, wọ́n dẹ̀ wà ní ìdùbúlẹ̀ àìsàn. Ẹ sọ̀rọ̀ nípa Ògògó tó kú, ẹ sọ̀rọ̀ nǹkan tó lè fà. Bàbá yìí, kí ló lè fà kí èèyàn kó wà ní kára èèyàn má yá, kí dókítà dẹ̀ má detect kankan, kí ló lè fà àti kí tún lọ́nà àbáyọ tó lè ṣe?
Lórúkọ Jésù, àdúrà wa máa gbà.
Àmín Jésù.
Ojú òní tiwa. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ilé ayé yìí, many people, àwọn kan mọ̀ pé ilé ayé ogun ni.
Ogun láyé.
Àwọn kan gbàgbọ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn kan ò tí ì gbàgbọ́. Mo dẹ̀ sọ nínú afárá tí mo ṣe lọ pé ìwọ tó sùn tó ń jí, lọ bèrè láwọn tó sùn tán wọnú àìsàn, wàá mọ̀ pé ayé ò pé méjì. Inú ayé jìn. Sórí tá bá ní pé ká máa fi ìrírí fi sọ̀rọ̀, ah, at least léní léjì lẹ́tà táwa náà dáyé, àti rí a lot of things. N tó lè mú yàn kéèyàn kẹ́ni yẹn ṣàìsàn wọ́n má rí pàtó, ó ti lọ́wọ́ nù ni.
Ó ní ọwọ́ nínú.
Àwọn lọ́wọ́ nù ni. Ṣó ti yé yín? Ó ní ọwọ́ nínú ni. Ó ní ọwọ́ nínú. Ìgbà míì wà, àìsàn míì kò ní nǹkan méjì ju pé bóyá ó ti yájú sáwọn tó jù lọ.
Tó jù lọ, ìyẹn náà lè fa àìsàn.
Wọ́n á wá lọ fi ẹ̀bẹ̀, wọ́n á lọ Ẹ wọ́n lọ fẹjọ́ ẹ̀sùn.
Wọ́n lọ fẹjọ́ ẹ̀sùn.
Òun náà nílò láti máa ṣe kí ni ṣe rí ilé ayé yìí, ilé ayé yìí ká láyé. Tó bá dẹ̀ sọ pé ẹ lágbájá mate mi ni, o fẹ́ bá a sọ̀rọ̀ anyhow, o lè máa rí lójú ayé pé normal person ni, tó jẹ́ pé in spiritual is very deep.
Jù ẹ lọ.
So when we are talking about spiritual, we are talking about spiritually Christianity, about both Muslim, àwọn ènìyàn tó súnmọ́ Ọlọ́run. Àwọn alágbára náà wà nínú ayé tó yẹ pé Ọlọ́run kọ́ ayé lé wọn lọ́wọ́. Ẹ nítorí pé bó ṣe kólé, wọ́n kólé everybody lọ́wọ́ ni ò fẹ́ni tó bá mọ Ọlọ́run, tó bá dẹ̀ ń sìn ẹ sà.
Tí ẹlòmíì ò bá rí fìrífìrí, kò sẹ́ni tó ready láti sin Ọlọ́run.
Tí ò bá rí fìrífìrí.
Ṣé kí n tọ̀ yín ni?
Àgbọ́yé.
Kò sí. Ẹ lọ wo gbogbo churches lónìí, ẹlòmíì condition kan ló mú dé church, májẹ̀mú wá dúró pé òkè, tó bá fi ara sin èmi Ọlọ́run, tó fi ọkàn sìn, tó ń sìn mí nínú ìṣòro yẹn, màá gbà ẹ́. Òun ló bá ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì. Ẹlòmíì à ń bẹ lọ́hùn ló bá dé church, ẹlòmíì à ń bẹ lọ́hùn ló bá délé oníṣẹ̀ṣe, ẹlòmíì à ń bẹ lọ́hùn ló bá dé nínú ẹ̀sìn Islam pé ókè, mo máa ṣàfọ̀mọ́ fún wọn Ọlọ́run o, ní ìgbàkúgbà, ní òrèkóòrè, màá máa ṣàfọ̀mọ́ fún ẹ. Nípa dúdúpẹ́ fún Ọlọ́run yẹn, ọ̀pọ̀lọpọ̀ ìdí á máa já, ọ̀pọ̀lọpọ̀ ogun á máa ṣẹ́. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Ọlọ́run ṣe rí. Ṣé wá rí bẹ́ẹ̀ ṣe rí ilé ayé yìí? Òun mo ṣe sọ nínú afárá tí mo ṣe lọ pé ẹ má fi ra ẹ sílẹ̀.
Dira.
Tọ́jú ara ẹ. Don't let anybody deceive you. Sórí tó bá wà láyé ló máa mọ̀ pé, ah, this is the right, this is the left. Àwọn kan wà láyé, wọ́n ti pa wọ́n sáyé.
Wọ́n ti kú sáyé.
Wọ́n ti kú sáyé. Wọ́n kàn rí wọn bí tán wà ní ibi tí ẹ̀mí wọn, wọ́n ti lọ di ẹ̀mí wọn mọ́ ibì kan. Òun ni mo ti sọ nínú afárá tí mo ṣe lọ yìí pé ẹni tó di ẹran sílẹ̀, èèyàn kan débẹ̀, ó tú ẹran. Ṣé ẹni tó dẹran ò ní béèrè pé ta ló tú ẹran? Ẹran tó dẹ̀ tú láti ọdún mọ́dún ló ti wà níbẹ̀ tí kò rí ìtúsílẹ̀, kò rí oúnjẹ, ó wà nínú ìnira. Ó wá dé, ó délé ní èèyàn kan lọ́sàn-án gangan, ó wá bọ, ó yó, ó ní kìmí. Lẹ́yìn tó ní kìmí, ó wá tú sílẹ̀. Ṣẹ́ran yẹn máa padà débi tó ti so?
Kò lè padà.
Ṣùgbọ́n ẹni tó tú ẹran náà máa béèrè lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
So when we are talking about spirituality, spirituality is very deep. Ẹ má jẹ́ ká deceive ara wa. Kìkìdá pé kí gbogbo wa ká súnmọ́ Ọlọ́run. Sórí àfáà tó fẹ́ pè yẹn, wòlíì tó fẹ́ pè yẹn, àwọn náà sinmi lé Olúwa ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tí wọn ò bá sinmi lé Olúwa, kò lè sí ẹ̀rí fún àwọn ènìyàn. So n tó ṣe ọ̀pẹ̀ bẹ́ẹ̀ ni pé kí wọ́n lọ tọrọ ìdáríjì.
Ẹ̀ṣẹ̀.
Yes.
Wọ́n ti ṣe èèyàn kan ní.
Wọ́n ti ṣe orí kan.
Orí ẹ̀ ló wá fìyà jẹ wọ́n.
Nígbà míì, èèyàn lè ṣe ìyàwó tó gbé sínú ilé, kábíyèsí. Kí ìyàwó yẹn má ní tẹ̀sán, kó má dá sẹ̀ríà, kó má lọlé aláwọ̀, ṣùgbọ́n kó má lọlé wòlíì, kó má lọlé àfà, ṣùgbọ́n ẹlẹ́dẹ̀ẹ́ á dẹ̀ máa fi ọkọ ẹ̀ ráre. Ọ̀pọ̀lọpọ̀ àṣírí lónìí tí ọkùnrin yóò mí ò mọ̀, òun ni pé ó lè jẹ́ ìyàwó tó tọ́jú yẹn láìsìkí ẹ̀. Mo sọ pé ẹ̀ àìsìkí ó máa ń re ògo. Nígbà míì, bàbá àti ìyá, ògo tó gbé wá yóò tó nǹkan, ògo ọmọ ló máa gbé wọn dìde. Nígbà míì, ọkọ, ògo ẹ lè má tó nǹkan, ẹlòmíì máa kọ̀ wọ ẹlòmíì títí á ní mi ò tí ready láti bímọ o. Kádàrá ẹlòmíì ní pé jọ́ tó bá ti ń ṣàbíamọ níjọ́ náà ní ọlọ ọjọ́ ọ̀la rẹ̀ dé. Tí ò dẹ̀ ní fi àìsìkí ọmọ ṣọlá, tí ò ní fi ògo ọmọ ṣọlá, ṣùgbọ́n àwọn ẹlẹ́dàá tó ń tọ́jú yẹn, no how no how, wọn ò ní jẹ́ kó lack. Ṣùgbọ́n àṣìṣe tó pa ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì lónìí, òun ni pé ẹ gbà tó wọnú lémi tí bá tọ́jú ẹ̀, ṣó lè dúró ni? Ó tọ́ ni, tó bá tọ́jú ẹ̀ kò lè dúró, torí pé gbogbo obìnrin lónìí wọn ò fẹ́ dúró ní sùúrù lérè Ọlọ́run ṣògo náà lọ. Ṣùgbọ́n má gbàgbé pé ẹlẹ́dàá tó ń tọ́jú yẹn náà ló ń bùkún ẹ. Ọ̀pọ̀lọpọ̀ lọkùnrin míì ti jábọ́ látara obìnrin. Jẹ́ kí bàbá yẹn lọ́wọ́ ìyọnu ìyàwó ẹ̀, kábíyèsí. Kí bàbá yẹn lọ́wọ́ ìyọnu tó gbé sílé.
ìyàwó tó fẹ́.
Ẹlẹ́dàá ló ń jà.
Kò ń ṣe ọfà.
Ẹlẹ́dàá ló ń jà, ẹlẹ́dàá ló ń jà, ẹlẹ́dàá ló ń jà. Níbi tí wọ́n dẹ̀ ti ń ṣiṣẹ́, ọ̀rọ̀ yóò ń ṣèsìn, ọ̀rọ̀ tó ti pẹ́ ni. Bàbá yẹn ti ṣe àwọn ìṣẹ̀dá kan tó ti yàn wọ́n jẹ. Ẹ kọ́lẹ̀, gbogbo èèyàn ń gbọ́ mi lórí afẹ́fẹ́ níwájú ọba dẹ́dà ṣẹ̀dá, níwájú Kristi Jésù Olùgbàlà tí máa fi ọ̀pá gún lélẹ̀. Kí ọ̀run jẹ́ kí n rí ojú rere ẹni tí máa tó ẹni tí máa fi ọ̀pá gún lélẹ̀ níwájú ẹ̀.
Jésù.
Kí bàbá yẹn, mi ò mọ ohun tó ṣẹlẹ̀ o. Mo kàn ṣe sójà, I don't have time to sit down on social media and be watching. Ṣùgbọ́n ohun tó Olúwa bá sọ fún mi ni mo máa ń tẹ̀lé. Ẹ̀mí Ọlọ́run wà lára àwọn tó lò kí àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn ikọ̀ àtìríjọ Ọlọ́run tí ẹ̀mí mímọ́ ń sẹ́rí alọ́ sí lótìtọ́ àti lódodo, tí kò ń ṣe àwọn tó lọ lo ìṣíjú, tí àwọn tí ẹ̀mí Ọlọ́run sẹ́rí alọ́ kán dìde, kán gbọ́ ohun tí mò ń sọ. Kí bàbá yẹn fúnra rẹ̀ kán lọ tọrọ àforíjì.
Wọ́n ti ṣe àwọn ìṣẹ̀dé yìí. A kò lè rìn kórí mami, a lè rí ká má ṣẹra wa. Ṣùgbọ́n ẹni yẹn kọ́ ló ń dá sẹ̀ríà fún wọn. Ẹlẹ́dàá àti àyànmọ́ tí ẹni yẹn gbé wá sáyé ló dúró dọjọ́ alẹ́ fún un.
Ló ń dá sẹ̀ríà.
Kábíyèsí. Òun mo ṣe sọ pé gbogbo ọkùnrin ẹ ṣọ́ra ṣe. Ìwọ ìyá náà ṣọ́ra ṣe. Ìwọ ìyá tó tọ́jú ọmọ, o ti ẹ̀ rántí pé jọ̀kọ̀jọ̀kan ara tó jí pépé yẹn ó máa hun jọ tó yẹ pé o ò ní lè dágbé kọ́mọ́ nike. Ta ló fẹ́ bẹ́ẹ̀ gbé? Ìwọ ìyá tó ti ta ọmọ nù, ìwọ bàbá tó bìkítà lórí ọmọ àti ìyàwó. Ọkùnrin mi tún wá stupidity débi pé á dẹ̀ fún obìnrin lóyún, wọ́n á dẹ̀ bímọ fún títí tọ́mọ yẹn máa fi dàgbà, tó máa fi lọ yunifásitì, tó máa fi jáde àbí tó lọ kọ́ṣẹ́, kò ní mọ tọ́mọ yẹn jẹ títí dàgbà. Àwọn ẹ jẹ́ ká jọ wò náà, èèyàn kọ́kọ́ ló máa dá sẹ̀ríà fún wọn. Bíbélì tèmi sọ fún mi pé ká má ṣe dá ẹnikẹ́ni lẹ́jọ́. Ìwọ náà wo, o lè dàgbà lóòótọ́, orí ọ̀fẹ́ ni o. Èmi ti rọ́kùnrin tí ò tọ́ ọmọ tó dẹ̀ ń rórí ọ̀fẹ́ ọjọ́ alẹ́, ṣùgbọ́n tó bá lọ farawé lágbájá ṣọwárí. Gbogbo ẹ̀yin obìnrin, mo ti sọnù afárá tí mo ṣe lọ, ẹ múra dáadáa o, ẹ múra. Ṣọlá ọmọ tó ń dátọ̀ yẹn ń jọ́ tó bá ṣoríire, wọ ní kọ́kọ́ ló máa dá náwó ẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ àfibi sun oore fún òbí, ẹ̀yin ọmọ àfibi sun oore fún òbí, kò ń ṣèní ni máa ṣafárá yẹn. Ẹ̀yin ọmọ tẹ́ máa ń fibi sun oore fún òbí tó bí yín, the day will be the day, no matter how you are billionaire, the day will be the day you will need help of your parents. O máa nílò ìrànlọ́wọ́ òbí tó bí ọ. Yorùbá níta ló mọ̀ wò bí ọlọ́mọ lẹ́yìn Ọlọ́run kò sí ohunkóhun àlàáfíà.
Ìyá wa, lórí ọ̀rọ̀ bàbá Ògògó, ẹ jẹ́ ká mẹ́nubà torí láìmọye oṣù mélòó kan sẹ́yìn, bí ẹbí wọn ó jáde wá sọ̀rọ̀ pé nǹkan tó pa bàbá yìí pé bí ègún ìdílé ni, because wọ́n ń dàgbà nínú ẹbí wọn. Àwa fẹ́ gẹ́gẹ́ bí wòlíì tẹ̀dẹ̀ máa ń sọ̀rọ̀ nípa àwọn kan báyìí, afẹ́kẹ́ bá wa sọ̀rọ̀ ṣó ní bí wọ́n ṣe lè rí ègún dànù àti kí ló ń fa ègún yẹn, báwo ni wọ́n ṣe lè rí dànù?
Ọba bìráìjà tẹ̀rí mi Jehovah jà, ẹni tó gbé ikú mi ní ìṣẹ́gun. Ẹ gbọ́, ègún máa ń ja ènìyàn. Mo ti sọ nínú afárá tí mo ṣe lójú tó lé. Ègún òun ló bí èpè. Èpè òun ló padà bí ogun. Ogun ló bí àìsàn, àìsàn ló bí ikú. Àwọn ń sọ nípa àìsàn, oríṣiríṣi àìsàn ló wà. Àìsàn àìlówó wà o.
Àìsàn nìyẹn náà.
Critical àìsàn tó burú ju gbogbo àìsàn lọ ni. So àìsàn orí bẹ́ẹ̀dì wà, àìsàn ìgbéyàwó wà, àìsàn okòwò ṣíṣe wà. Tá a bá ń sọ̀rọ̀ nípa àìsàn àìlè tútọ́, ṣé ní ègún, ègún tó ń ja ìran, ọ̀rọ̀ ńlá lẹ bèrè lọ́wọ́ mi. Reality ni màmá yẹn sọ o. Mo ti sọ nínú afárá tí mo ṣe lọ lójú tó lé, mo ti sọ a big reality òun lẹ bèrè yẹn o. Ègún á máa já ènìyàn.
Ègún á máa jẹ.
Àwọn baba ńlá wa ti ṣẹ̀. Ẹlòmíì nígbà ayé baba ńlá baba wọn, wọ́n ti pa ẹlẹ́ aláìṣẹ̀, ẹ̀jẹ̀ aláìṣẹ̀ ti kẹ́tọ̀ tó ti fi ègún àti èpè sílẹ̀. Ẹlòmíì ègún òbí tó bí ló ń jà á. Ní a ó dẹ̀ ṣerú eléyìí fóun, gbogbo ọmọ tó bá tinú ẹ̀ jáde báyìí báyìí báyìí. Ẹ má gbàgbé, láti ìran kìíní dé ìran kejì, ìkejì dé ìkẹta, ìkẹta dé ìkẹrin, ìkẹrin dé ìkarùn.
Á dẹ̀ máa jà lọ́bẹ̀.
Lọ́bẹ̀ tí àwọn ọmọ yẹn ò bá ní Ọlọ́run, ègún yẹn ò lè yí kúrò. Tàbá wọn sọ nípa ègún ìdílé, ẹ wo ègún ìdílé a máa sáré ré dànù kúrò lórí ènìyàn.
A máa rí.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, tí ẹ bá bá àwọn ikọ̀ àtìríjú Ọlọ́run, àwọn àfọ́ Ọlọ́run òtítọ́, wègúnwèpè wà náà tó máa rí ègún dànù. Ṣùgbọ́n ègún kan ní kí kúrò lórí ènìyàn bọ̀rọ̀, ègún òbí.
Òbí.
Oh God, ègún òbí, ègún ọ̀gá. Ṣe rí ègún òbí? Àṣẹ tó wà lára àwọn òbí méjèèjì pọ̀ o. Ìtorí ẹ̀ ló ṣe dé pé gbogbo wa gbọ́dọ̀ ní ìkíyèsára. Ṣọ wá rí ègún ọ̀gá tó kó ẹ níṣẹ́, a ní ẹ̀ ó ṣe báyìí, ó dáa, má lọ́nà ayé. Tó bá dénú ayé báyìí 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 ló ṣe máa rí fún ẹ. Ègún yẹn ò ń yára ṣẹ́ bọ̀rọ̀, torí òun ló fún ní nǹkan tó máa jẹ. Ègún ìdílé wà.
Àwọn ìdílé mi, mo ti sọ nínú afárá lójú tó lè Mo ní àwọn ìdílé mi wà, ògógó ìtì kú rárá tí mo ti sọ message yẹn.
Ẹ sọ.
Àwọn ìdílé mi wà, wọn kì í dàgbà nínú ìran wọn. Ṣòwárí wọn tó wá rírú nǹkan yẹn, tó wá wá solution, tó wá ń gbọ́ pé wọ́n sọ yín pé tó bá kú, kò síṣẹ́ tó máa bẹ́ẹ̀ live life ẹ̀. Sórí ayé ta wà yìí, everybody wá fix assignment ẹ̀ ni. Ìwọ tó wáyé tó rí assignment tọ́lọ́ gbélé ẹ lọ́wọ́ fill, you are on your own. Ìwọ tó ní àjínrere ní ẹ̀ ń tó lúwa kàn fẹ́ ni pé nǹkan tó kọ́ látọ̀run ni pé ṣáà lọ́ máa jínrere ọkàn. Tó bá sọ pé "Ah, iṣẹ́ ajínrere yẹn, ìyá máa ń jẹ wọ́n," ó lè gbádùn láyé, kó lọ jìyà lọ́run. Ìyẹn ò ń ṣèdájọ́ ẹnikẹ́ni. Kí Kristi kó jọ kó dáríjì mi. Mi ò dá ẹnikẹ́ni lẹ́jọ́. Ègún ìran wà. Àwọn mìíràn, bí ìran wọn bá ti lọ sókè tán lókìkí, wọn á dẹ̀ tún já wálẹ̀ pa. Ìwọ náà múra kí ègún ibi tá a ti bí ọ kó má bàa ṣẹ mọ́ ọ lára. Ègún ìdílé mi wà, wọn ò fẹ́ yàwó kan. Ègún ìran mi wà, kò sí bọ́ lè fẹ́yàwó tó tán lè ṣe tó, ìyàwó yẹn máa padà fìyà jẹ wọn ni. Ègún ìran mi wà, wọn ò rí ibùjókòó. Ègún pọ̀ lóòótọ́ ni, ègún wà, ègún wà, ègún ìran wà. Ṣé o ti kọ́kọ́ ṣe ègún ìran tiẹ̀ náà? Ègún ìran wà o, real. Sorry, let me tell many people this word this afternoon is that sórí ayé tá a wà yìí, wọn kò ń ṣe ibi tó ti ń ṣeré o. Oh God, kò ń ṣe ibi tó ti ń lo sleeping tablets wo, níbi tí wọ́n ti ń gbàdúrà, níbi tí wọ́n ti ń gbé ìgbésẹ̀, níbi tí wọ́n ti ń gbìyànjú láti bọ́ lọ́wọ́ ogun wọ́n. Àwọn kan wà lórí òkè, wọn ò pray, wọ́n ń gbàwẹ̀, bọ́ yẹn ń gba funfun náà ń gba bíríbírí, bọ́ yẹn ń gba bíríbírí náà ń gba funfun, bọ́ yẹn ń gba funfun náà ń gbélépo. Síbẹ̀ ayé wọn ò yí padà. Mi ò fi yọ̀ wọ́n, Kristi Jésù Olùgbàlà, ṣùgbọ́n nǹkan kékeré ló kù tí wọ́n máa ṣe. Ègún á máa dáni dúró, èpè á máa díni lọ́wọ́, ègún á máa dá ìṣerere ènìyàn dúró. Reality ni o, reality ni. Òun ni máa tún sọ fún gbogbo ìran wọn ipe kí wọ́n tẹra máa dùà. Ọ̀rọ̀ tí mo ń sọ yóò ń ṣe ni o. Kò ń ṣàn látílẹ̀ máa mọ̀ yìí. Ẹ gbọ́ now, bàbá yẹn ti tan ìmọ̀, màmá yẹn tan ìmọ́lẹ̀ sínú ìdílé wọn ni pé ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ pé ègún báyìí ló ń jà nínú ìran ibi tó ti bí yín, tẹ́tẹ́ tí wọ́n bí yín sí, ẹ tètè lọ mọ̀ o, ègún tó ń jà nínú ìran tó bí àwọn sí rèé o. Ṣọwọ́ kù sọ́wọ́ àwọn ọmọ Ògògó àti gbogbo ìdílé wọn bọ́ yẹn máa bọ́ kúrò nínú ègún. Ọlọ́run lo màmá yẹn fún áńgẹ́lì fún wọn ni o. But many people will just think that kí ni ìyá yìí ń sọ, kí ni ìyá yìí ń sọ, kí ni ìyá yìí ń sọ? Gbogbo ọmọ Ògògó, ẹ lọ dira fún àdúrà, ẹ sinmi lé Olúwa, ẹ sìn, ẹ kọ́kọ́ lọ ṣiṣẹ́ lórí ègún àti èpè tó ń ja ìran yín. Mo sọ nínú afárá tí mo ṣe lọ pé kí láǹfààní owó téèyàn ní tí ò rẹ́mi gígùn lò.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
No matter anyhow, when you are still at the age of 20 years, 30 years, ó wá lórí ọ̀fẹ́, wọ́n wá sọ fún ẹ pé 70 years ló máa lò láyé, pé ó máa dàgbà, ó máa dògbò. One day, one day, 70 years yẹn máa wọ́pọ̀ ìwà.
Bẹ́ẹ̀ni.
Mo ń sọ nípa ìdílé wọn gangan gangan gangan, kọ́ lọ gbàdúrà fún ègún àti èpè, kọ́ lọ gbàdúrà. Ègún tó ń ja ìran wọn ni màmá yẹn ti fún wọn yẹn. It's a general message. Ọlọ́run tẹnu bọ màmá yẹn lẹ́nu, ó ti ọwọ́ bọ̀ wọn lẹ́nu láti sọ n tó ń ja ìran wọn ni kọ́ lọ ṣiṣẹ́ fún. Èyí tó ń ja ìran tèmi náà, kémi náà ṣiṣẹ́ fún. Èyí tó wá ń ja ìran gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, ẹ lọ ṣiṣẹ́ fún. Ọ̀nà wo lẹ fi fẹ́ ṣiṣẹ́ fún? Ẹ gbàdúrà, ẹ sinmi ní Ọlọ́run. Ohun tó bá ní kó o ṣe tó lè mú ègún àti èpè kúrò, tètè ṣe. Ẹ gbọ́rin àwọn kan, orin tí àdá ní pègún rẹ pé ègún rẹ o, Ọlọ́run tó lè gún wé pèpè ègún rẹ bàbá. Ọlọ́run á máa pa ègún rẹ. Àní mo dúpẹ́ o. Ah, àwọn míì wọn ń lo 70 years, àwọn míì wọn ń lo 80 years nínú wọn. Ẹlòmíì gan family ìran wọn ò kí lo 50 years, wọ́n máa fi kú. Wọ́n ní ó ti wà látètè kọ́. Kí ló wà látètè kọ́ ṣe? Ẹ yí májẹ̀mú yẹn dà. Bó bá jẹ́ kẹ́ yíra, ẹ yí. Tó bá jẹ́ kẹ́ gbàdúrà, ẹ yí. Tó bá yẹ kẹ́ ṣèṣòro, ẹ ṣe. Kí ègún burúkú ẹ wo ẹsà, ẹ wo, a ò lè kúrò o. Èèyàn máa ń gbóhùn Ọlọ́run clearly. Ó dìpẹ́ lórí bó bá ṣe sinmi lé.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Wàá kàn máa gbóhùn yẹn nínú ọkàn, á máa sọ fún ẹ pé ó ti dẹni ìtúsílẹ̀, ó ti di ẹni ìtúsílẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ẹlòmíì á máa ṣakọ níbi tí ò yẹ kó ti ṣakọ. A máa I don't even know this life generation táwa Generation gbígbàdúrà, computer age gbígbàdúrà ni. Àwọn nǹkan bẹ́ẹ̀ lajú rí, wọ́n ti ń là yín lójú pé kẹ́ ẹ lè rí. So àdúrà mi fún ìdílé wọn ni pé lórúkọ Jésù, Ọlọ́run tó wo ègún àti èpè rẹ̀ kó wo ègún kúrò lórí wọn.
Jésù.
Gbogbo ogun àti ègún tó ń ja ìran wọn, èyí tó ń ja ìran ti tèmi náà, kí ẹ̀jẹ̀ Jésù kó mú kúrò.
Àmín.
Ọwọ́ àjíǹde tó ń ra ní padà. Nígbà wo la di ẹni ìràpadà? Kí ló ń sọ wá di ẹni ìràpadà? Nínú ìsinmi ilé Olúwa láti di ẹni ìràpadà. Wo, láìsí Ọlọ́run, o ò tí ì di ẹni ìràpadà. Ó ní òun ni Ọlọ́run, ó ní òun gbé ikú mì ní ìṣẹ́gun, òun gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ikú. Ó béèrè lọ́wọ́ ikú pé ìṣẹ́gun rẹ̀ dà? Àjíǹde yẹn wà síbẹ̀ láàyè tí kò yípo padà. Sinmi ilé Olúwa. Tó bá fẹ́ kírun, lọ kí. Tó bá fẹ́ lọ church, lọ. Má lọ sí church kó má lọ, no God, kó má lọ wá nǹkan tí ò sọnù, kó má lọ yàn rẹ nínú ìjọ, kó má lọ wá family member. Ìjọ ń ṣe ibi tó ti ń jà, kó má lọ ṣèké, kó má lọ wá fẹ́ ẹlòmíì. Kò sí nǹkan méjì tó ṣe ń lọ sí church nítorí connection. Àtòun bá lọ sí church, wọ́n á lè máa gbéṣẹ́ fóun. Àwọn èèyàn ńláńlá wà nínú church yìí. Jọ, ìbùkún Ọlọ́run ló mú nílà láì fi lálàá sí. Sinmi lé Olúwa. Ṣọ́ra àwọn tó ní ẹ̀yẹ tí wọ́n bá lé òní mọ́ Ọlọ́run. Take it or leave it. Tí ò bá sí ọ̀tá, a ò lè mọ Ọlọ́run. Ẹ jẹ́ ká sinmi lé, ẹ jẹ́ ká wá, ẹ jẹ́ ká pè. Ẹnìkan ṣoṣo ló lè yí ègún kúrò lórí ènìyàn, òun lẹni tó dá o. Tó bá sì níyà tí ayé bá ṣépè fún ẹ, ta yí àárẹ̀ dànù. Àṣẹ tó wà lára òbí nìyẹn. Táyé bá sọ pé gbókù ibi tó fẹ́ gbé gbà, tí bàbá ẹ bá sọ pé irọ́, ibi tó da ló máa lọ gúnlẹ̀ sí, ibẹ̀ náà ló máa lọ gúnlẹ̀ sí. Ìwọ tó kó ya ẹ níyàn, kó tó kóyàn yẹ ẹ kéré, ìwọ tó kóyàn bàbá ẹ pé padà, kó lọ ṣe àtúnṣe. Nígbà tó ń rí wọn, tètè gba ire, gba ìsúre lẹ́nu wọn. Tó bá ti lọ, ó ti di ìran. Ó tiẹ̀ tún mọ ìran yẹn mọ́ tó tún lè rí wọn. Ire o.
Ìyá wa, lẹni fún wa lẹ́nu.
Ẹn tí mo ní fún gbogbo ènìyàn, many people wọ́n ń béèrè pé, ah, mummy, ìtúwọ́ àpòrú ọ̀fà wa o is real, is real. Lórúkọ Jésù, ẹ̀rí à ń ṣe production lọ́wọ́ báyìí, à ń ṣe production lọ́wọ́ báyìí. Lórúkọ Jésù, àdúrà wa gbà. Láti àná àti ẹtí ìfojú kunrun, kò sí nǹkan méjì náà ní pé tá bá ti ṣe tán, àtúntún gbogbo bí ìfọ̀. Ó lè jẹ́ ẹ̀ẹ̀kan láàrin ọdún kan ní máa ń ṣe nǹkan yìí, torí pé mo fẹ́ràn àdúrà púpọ̀. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ń jọba. Ó ní jẹ́ kí àwọn ènìyàn wo àti ka sáàmù sí i, àti parí àwọn iṣẹ́ sí i, èyí tó dẹ̀ dá mi lójú, bí Kristi ti dá mi lójú tí mo ti ń forí balẹ̀ fún ní gbogbo ìgbà, tí ò dẹ̀ fijọ́ kan dójú tì mí rí. Bẹ́ẹ̀ náà, ìlúkìlú tó bá wà, US ni, London ni, Canada ni, Nigeria ni, all over the world, lórúkọ Jésù, àdúrà wa máa gbà.
Àmín Jésù.
Ojú òní tì wá.
Àmín.
A fẹ́ bẹ̀rẹ̀ program kan ní ẹ̀ẹ̀kan ní ọ̀sẹ̀ lórí YouTube channel Senior Prophetess Deborah Ọláníyan TV lórí YouTube channel. Ẹ lọ síbẹ̀. Ẹ nípa àṣẹ bàbá wa náà, Ojútólé náà ni mo ṣe gba àṣẹ yẹn. Mi ò dáṣe, nípa àṣẹ Kristi Jésù Olùgbàlà, ṣùgbọ́n ẹni tí Ọlọ́run fi ṣe alákòóso ìrìn àjò yìí débi tó dé. So àwọn náà ní pé ká máa ní ọjọ́ kan la máa fi ṣe. A máa bẹ̀rẹ̀ láti 10 títí wọ 4 o'clock ní òru ní ọjọ́ every Tuesday. Bí Olúwa ti ń bẹ, ní gbogbo ọjọ́ Tuesday, ẹ̀ẹ̀kan láàrin ọ̀sẹ̀, ẹ darapọ̀ mọ́ wa. A máa wà ní live program. O fẹ́ ṣọ́nà ni, o fẹ́ béèrè béèrè ni, o fẹ́ gbàdúrà, especially kò wá fún ìṣọ́nà, torí tá a bá dó lórí ká máa ṣọ́nà, a ní lè rí bí gbàdúrà. A fẹ́ gbàdúrà, a fẹ́ fúnra wa ní ọgbọ́n, a fẹ́ fúnra wa ní òye, a fẹ́ kí everybody kó sọ tinú ẹ̀. Ẹ̀ kò sí nǹkan méjì tó ń ra ayé padà nínú gbígbàdúrà, nínú ìsinmi ní Olúwa. A máa di ẹni rà padà, a dẹ̀ máa dẹni ìṣẹ́gun. It shall be well with you.